A kú dédé àsìkò yìí, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tíátíá. A kí gbogbo yín lọ́pọ̀lọpọ̀ láàyè ẹnìkankan sílẹ̀. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé púpọ̀. Àìtó wa, ètò yìí, òun náà la mú wá fún yín. Kí la mú wá lónìí? Ọ̀rọ̀ ìyànjú náà ni. Ẹ ti mọ bá ṣe ń ṣe é. Ọ̀rọ̀ wa ò gba kólekóle, ìrọ̀rùn ló bá dé. Wọ́n bá ti fún wa story, àṣekíni upgrade ẹ̀ sí ọ̀rọ̀ ìyànjú tí gbogbo wa gbọ́, olúkálùkù á mú tiẹ̀ ń bẹ̀, á sì ṣe kíni, á move on, ó parí nìyẹn. So ìtààmú wa lónìí tán fún wa ni pé ká bá àwọn ọkùnrin sọ̀rọ̀. Àwọn ọkùnrin míì tó jẹ́ pé wọ́n máa ń jẹ́ pé tí kò bá tí wá ní pé bóyá kó bá force dé, wọn ò lè báyàwó wọn get down. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá ṣe ń di pé obìnrin ó ti ní at the back of her head pé ọkọ òun rape òun, kò dáa. Ẹ má jẹ́ kó máa ṣẹlẹ̀ nínú ìgbéyàwó, kò dáa, kì í ṣe ohun tó dáa. Lóòótọ́, a mọ̀ pé tí ọkọ àti ìyàwó tó bá ti fẹ́ra wọn, látorí dé àtẹ́lẹsẹ̀ obìnrin yẹn, ọkùnrin yẹn ló ní. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ọ̀wọ̀ gbọ́dọ̀ wà láàárín ẹ̀, nítorí gbogbo nǹkan láyé yìí, wọ́n ní ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára ń fẹ́. Láàárín ọkọ àti ìyàwó, ọ̀wọ̀ gbọ́dọ̀ wà lábẹ́ bó ti ń kó rí. Tó bá ti ń dirú nǹkan bẹ́yẹn náà, ọ̀wọ̀ gbọ́dọ̀ ṣe kí ni, ọ̀wọ̀ gbọ́dọ̀ surround ẹ̀. Gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe, a gbọ́dọ̀ máa tẹ̀lé báṣu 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 báṣu, kò worth ẹ̀. Ọ̀wọ̀ gbọ́dọ̀ máa wà. Ẹ mọ̀ pé téèyàn bá ń tẹ̀ jẹ́jẹ́, ó tán, èèyàn á débi tó ń lọ. So òun gangan, òun ló mú ọ̀rọ̀ ọkọ àti ìyàwó náà dání. Ẹ jẹ́ ká máa tẹ̀ jẹ́jẹ́. Èmi mo ní ẹ, property mi ni ẹ, kò rí bẹ́ẹ̀, kò lọ bẹ́ẹ̀. Ẹ má jẹ́ a máa ṣe bẹ́ẹ̀. Bí iṣẹ́ rí, bí tífẹ̀ẹ́ bá wà, èmi máa ń sọ, tífẹ̀ẹ́ bá wà, gbogbo kínní kò ní di timetable, kò ní di pé ń gbé pen and paper. Òun fúnra rẹ̀ máa manifest ni, ó máa everything máa fall into kíni, into right places, because ìfẹ́ wà. Ìyẹn la ṣe máa ń ní kó tó di pé ọkọ àti ìyàwó fẹ́ra wọn, ẹ rí i pé ìfẹ́ wà. Tífẹ̀ẹ́ bá ti wà, ó tàn. Kò ṣe pé bóyá ẹ̀kan tirẹ̀ sí kan lọ́rùn àbí bákan. Ìfẹ́ wà. Tífẹ̀ẹ́ bá ti wà, ìfẹ́ yẹn lẹ máa máa lò. Ẹ má jẹ́ kí nǹkan tó jọ mọ́ rape kó máa ṣẹlẹ̀ láàárín ọkọ àti ìyàwó. Ẹ̀yin méjì lè jẹ́ working class lóòótọ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, kò sí bí obìnrin ṣe lè máa ṣiṣẹ́ tó tí ò ní rántí pé ilé ọkọ lòún wà. Bẹ́ẹ̀ náà ni ọkùnrin náà, kò sí bí iṣẹ́ náà ṣe lè le tó tó ní rántí pé òun gbé obìnrin sílé. So tó bá ṣẹ̀ wá di pé ìgbà tó wù ẹ́ kò wù mí, ìgbà tó wù mí kò worth ẹ̀. Nígbà míì, sacrifice máa ń wà tó yẹ pé kò wù ọ̀tún, ṣùgbọ́n òun ò sì ṣe. Ọ̀tún dẹ̀ ti rí i pé ó ti péjọ́ mẹ́ta lóòótọ́, kò kí ló fi ń ṣèyàn. Ọkọ àti ìyàwó ní kò yẹ kó sí big deal ńbẹ̀. Tẹ́ bá ti ń ti big deal bọ̀, tí big deal tó ti ń surround ẹ̀, toríṣiríṣi àwọn ọ̀rọ̀ tí ó yẹ kí ẹ tiẹ̀ máa discuss tó ti ń jáde láàárín ẹ̀, kò worth ẹ̀. Ó ti ń dàbàṣà. Torí ibi tífẹ̀ bá wà, ẹ nídìí gbogbo yẹn. Everything á kàn máa fall into right places ni. Nǹkan á dẹ̀ máa lọ bó ṣe yẹ kó lọ. Kò ní sí pé bóyá ọ̀rọ̀ rape ń ṣẹlẹ̀ ńbẹ̀. Kí ló ń jẹ́ rape láàárín ọkọ àti ìyàwó? Kò worth ẹ̀. Very disgusting láti máa gbọ́. So ó jẹ́ bó ṣe jẹ́. Kò ní jù báyìí lọ lórí ètò yìí, ètò wa, ètò yín, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé púpọ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tí a ti wá. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. A rí i pé bá ṣe ti sọ ìyá ti yé yín. Ṣe rí i pé àti upgrade ẹ̀ sọ̀rọ̀ yànjú nìyẹn. Olúkálùkù dẹ̀ ti ṣe kí ni, ó ti mú tiẹ̀ níbẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ. Mission ṣe kí ni, mission accomplished. Táwa bá ti jù síbẹ̀, tẹ́yìn ti gbọ́, ó tàn. Ẹ tó bá fẹ́ comment, ẹ comment.
Àwọn tó fún wa ní story nìkan là kí gbà kọ́ comment, ṣùgbọ́n ẹni tó bá máa comment lẹ́yìn yẹn, ẹ lè comment. Kí ló fi ń ṣèyàn? Wọ́n yẹ pé comment yẹn ó máa ń ṣe kinní fáwọn èèyàn, but kò ṣe nǹkan kan. Ẹni tó bá comment ẹ lè comment lọ́la. Tí wàá ní pé tẹ́ bá ti fà wá story, tàbá tó rẹ́ni tó tún ní story ẹ̀ tún mú wá, àtúnṣọ àtúnṣọ dọ̀rọ̀ yànjú, olúkálukú tún move on nìyẹn. Kò sí tá à ń tẹ́ bá ti ń bẹ̀. Ọgbọ́n ta fẹ́ kọ́ ń bẹ̀, òun gangan ló wúlò fáwa. Ẹ ṣé púpọ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tíátíá, ẹ ṣé púpọ̀. Àdúpẹ́ o lọ́pọ̀lọpọ̀. Àwa láwọn máa wá, ẹ̀yin láwọn máa bá. Ẹ ṣé púpọ̀ o. Ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀. Níwòye ọ̀sẹ̀ tó ń bọ̀, ànífẹ́ nìkan kan wá ṣàwátì o. Ayọ̀ àtàláfíà náà la fi máa máa gbọ́ ìró ara wa. Ẹ ṣé púpọ̀ o. Ó tún dìgbà kan náà, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ ṣé púpọ̀. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ó dìgbà.